Wà yìí.
Ìrówó bọ́gbà ṣe pọ̀. Ìrówó fi lò gbà nílé ayé.
Gbogbo ayé pátápátá náà ni mo kí wípé ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan. Ẹ má bínú, ẹ̀rọ wa náà ló rọra ṣe ráńpẹ́. Ẹ náà ni mo ní ká sáré bójú tó. Ṣé ẹ̀ ń gbọ́ mi nínú ilé níbikíbi tẹ́ ẹ bá wà? Ṣé ẹ̀ ń gbọ́ wa dáadáa báyìí? Bóò ni, ṣé ẹ̀ ń gbọ́ wa níbikíbi tẹ́ ẹ bá wà? Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀ mọ̀ níbikíbi tẹ́ ẹ bá wà. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi dáadáa, ẹ jẹ́ mọ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ o.
Má pè dání Olúwa ọba ògo. Ojúmọ́ mọ́ yẹn dá. Ẹ̀wí mọ́.
Abala ìdílé aláyọ̀ òun náà lọ wà lẹ́ẹ̀kan tí a fi lọ sí ìdánudúró lóní ráńpẹ́. Abala ìdílé aláyọ̀, ẹ ṣé gan ni Abduljiu Adéjùmọ̀ Babátúndé. Ẹ ń gbọ́ mi ketekete níbikíbi tẹ́ ẹ bá wà? Ṣé ẹ ń gbọ́ mi ketekete? Abala ìdílé aláyọ̀ níbẹ̀ náà la wà yìí. Ẹ máa ń pè àwọn èèyàn wa sítòsí kájọ gbádùn abala yìí, kájọ gbádùn abala ìdílé aláyọ̀. Ẹ Àìná Ìkẹ́ Ànábì, mo rí yín o. Ẹ Azeez Àdìámọ̀, mo rọ́wọ́ yín. Ọláìtàn Ṣẹ́lì, àbúrò mi dáadáa, mo rọ́wọ́ rẹ o. Hamidu Saheed Adio, mo rọ́wọ́ yín. Tèmítọ́pẹ́ Isa Ibrahim, ẹ̀ṣẹ̀un brọ́dà mi, mo rí yín o. Toplotech, ẹ̀ṣẹ̀un bàbá mi, ẹ kú palẹ̀mọ́ ọjọ́ bí on the 23rd of March. Yóò dùn, yóò lárinrin pẹ̀lú ògùn Ọlọ́run Ọba. Olóríire náà ló fẹ́ sọjọ́ òbí. Kódà bólóríire bó sì ti ń sọjọ́ òbí báyìí, gbogbo àwọn olóríire èèyàn, àwọn èèyàn kàǹkàǹkà òun náà lábàá pàdé ńbẹ̀ on the 23rd of March. Òun náà ní ọjọ́ òbí Toplotech Prime Minister gangan fúnra wọn. Gẹ́gẹ́ bí mo ti ń bá bọ̀ lẹ́ẹ̀kan, torí pé ní tó bá lọ báyìí náà lọ́ bá kú. Ẹ dákun, ẹ bá ń pa àwọn èèyàn wa sítòsí kó tó di pé ń na ọ̀rọ̀ yìí, kó tó di pé ń nà ń bẹ́ẹ̀, kó tó di pé ń nà ń bẹ́ẹ̀ sórí ètò. Ohun tí mo gbé wá sórí ètò lónìí ní abala ìdílé aláyọ̀ yìí, ohun tí gbogbo wa tààjọ gbọ́ náà ni tààjọ kọ́gbọ́n, tààjọ rọ́gbọ́n kan méjì, tààjọ mú gbọ́n bẹ̀ lórí ètò lónìí, tààjọ kọ́gbọ́n nídìí rẹ̀. Ẹ bá wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kájọ gbádùn rẹ̀. Ẹ bá pa àwọn èèyàn wa sítòsí, ẹ̀yin náà ẹ bá ń ṣíà rẹ̀, ẹ kájọ fetí gbéyàwó ọ̀rọ̀ iyún ní abala ìdílé aláyọ̀ tí àjọ mú gbọ́ lórí ètò lónìí. Mọ̀ ń bọ̀ ná. Ẹ bá wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kájọ mú abala ìdílé aláyọ̀ yìí, kájọ mú gbọ́, kájọ fetí, kájọ fi gbéyàwó ọ̀rọ̀. Mọ̀ ń bọ̀ ná.
Bójú lámọ̀dún ò kárí ra wa o. Ọdọọdún làwọn orógbó, ọdọọdún làrá òòṣà, ọdún lè jọ ọmọ òbí má gbórí bá. Bójú lámọ̀dún kárí ra wa. Ọdọọdún làwọn orógbó, ọdọọdún làrá òòṣà, ọdún lè jọ ọmọ òbí má gbórí bá. Bójú lámọ̀dún ò kárí ra wa sójú. Ọdọọdún làwọn orógbó, pẹ̀lú àlàáfíà o. Ọdún lè jọ ọmọ òbí má gbórí bá. Àní ọdún lè jọ ọmọ òbí má gbórí bá. Ọdún lè jọ ọdún kò lè jọ. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá.
Ẹ ṣeun ṣeun bàbá mi Àṣìṣe Abíọ́lá, mo rọ́wọ́ yín o. Ọlámídé Agboola, mo rí yín. Gafar Aṣíwájú, mo rí yín. Masila Nara Abraham, mo rí yín. Hamidu Saheed Adio, mo rí yín. Azeez Adiamọ, mo rọ́wọ́ yín bẹ̀rù o. Akínwándé Tóyìn Adéwọlé, mo rí yín. Ẹniọlá Sànúsí, mo rí yín. Fúnmi Adéyẹmọ, ẹ̀ṣẹ́ lẹ́yìn náà bá ti ń wò wá, ẹ bá mi ṣíà rẹ̀, ẹ ṣíà rẹ̀, ẹ invite àwọn ọ̀rẹ́ yín sórí ètò káwọn náà rèé kájọ jẹ̀gbádùn ètò abala yìí lórí ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀, pẹ̀lú àṣà àtiṣe ilẹ̀ Yorùbá. Níbẹ̀ náà la wà yín níléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò tiwantiwa lára àgbà ìdáná rèé, ìyẹn nílùú London, ìyẹn ní United Kingdom. Níbẹ̀ náà la wà yìí tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Kí ni nǹkan tí mo mú wá fún wọn lónìí?
Ọ̀rọ̀ arákùnrin kan náà ni mo gbé wá sórí ètò lónìí tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ wọn tí wọ́n fi ránṣẹ́. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa wípé ní abala ìdílé aláyọ̀ yìí, níbẹ̀ la ti máa ń gbé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn wá. Abala tá a ti máa ń sọ̀rọ̀ nípa ìdílé, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn tí wọ́n sì ń fẹ́ àmọ̀ràn lórí ẹ̀, abala yìí níbẹ̀ náà la ti máa ń gbé wá. Arákùnrin yìí, wọ́n ní ní apá kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbẹ̀ náà ni wọ́n ti wá, àmọ́ wọn ò ní dárúkọ agbègbè wọn. Arákùnrin yìí, wọ́n ní ọmọ ọdún 43 náà ní àwọn, ìyẹn 43 years old, òun náà ni arákùnrin yìí. Ẹni ọlásànúsí ẹ̀ṣẹ́ Fúnmi Adéyẹmọ, mo rọ́wọ́ yín, ẹ ṣeun. Arákùnrin yìí, ọmọ 43 years òun náà ni wọ́n pe ọjọ́ orí wọn. Wọ́n ní àwọn rèé, wọ́n ní àwọn bí ọmọ mẹ́ta, wọ́n ní ọmọ mẹ́ta, wọ́n ní òun náà ni Ọlọ́run fi jíǹkí àwọn. Wọ́n láwọn bọ́kùnrin bẹ́ẹ̀ ni àwọn sì bí obìnrin. Wọ́n láwọn bọ́kùnrin bẹ́ẹ̀ làwọn sì bí obìnrin. Wọ́n ní àmọ́ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ wípé wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí àwọn, wọ́n ní tó jẹ́ wípé ó lágbára, ó sì látànbọ̀gì díẹ̀. Arákùnrin yìí, wọ́n ní àwọn ṣe àìsàn, wọ́n ní àwọn ṣe àìsàn ráńpẹ́ lẹ́nu ìjọ́ mélòó yìí. Wọ́n ní àìsàn yìí òun náà ló wá fà á débi wípé nígbà táwọn ti kọ́kọ́ sapásapá, táwọn ti gbìyànjú nílé pé bóyá káwọn kọ́kọ́ lo àwọn nǹkan kan nínú ilé pé káwọn fi tọ́jú ara àwọn. Wọ́n ní àmọ́ gbogbo ìtọ́jú táwọn ṣe yìí, wọ́n ní kò gbà. Wọ́n lè yí òun náà ló gbé àwọn táwọn fi di èrò ilé ìwòsàn. Wọ́n nígbà táwọn délé ìwòsàn yìí, wọ́n ní wọ́n ṣe àyẹ̀wò oríṣiríṣi fáwọn. Wọ́n ní àyẹ̀wò oríṣiríṣi òun náà ni wọ́n ṣe fún àwọn ní ilé ìwòsàn. Wọ́n ní àyẹ̀wò tó ṣe fáwọn yìí nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn. Wọ́n ní làwọn wá wò wípé tó bá àìsàn bá ti rí báwọn, kéèyàn gba ilé ìwòsàn lọ ni. Wọ́n ní iná ló gbé àwọn táwọn fi dèrò ilé ìwòsàn. Wọ́n nígbà táwọn délé ìwòsàn yìí, wọ́n ní àwọn dókítà wọ́n ṣe àyẹ̀wò lóríṣiríṣi ọ̀nà. Wọ́n ṣe àyẹ̀wò fún àwọn nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn yìí. Wọ́n ní nígbà tí èsì àyẹ̀wò ẹ̀jẹ̀, wọ́n nígbà tẹ́sì tó jáde, ẹ̀yin èèyàn mi, ẹ pé kí ni èsì tó jáde níbi àbájáde àyẹ̀wò tí wọ́n ṣe fún arákùnrin yìí? Wọ́n ní èsì àyẹ̀wò mọ̀ jáde. Kí ló bá èsì àyẹ̀wò yìí, kí ló bá jáde? Mò ń bọ̀ ná.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó. Ojú Olúwa ló lè tó. Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó. Ojú Olúwa ló lè tó.
Ẹ ṣeun o bàbá mi ọba Ibrahim Ọlámilékan kádé lórí òkì bàtà ó pẹ́ lẹ́sẹ̀, mo kí yín bàbá mi Kẹ́mi Ọlágùn kẹ́pẹ́. Ọmọ Làríkẹ́ Adé òní SMD, mo rí yín òyà mi, ẹ̀kú dédé àsìkò yìí.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó. Ojú Olúwa ló lè tó. Ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀. Ká rọra tàkété. Ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀. Ká má joyè ká gbọ́ tẹ̀kù wípé yẹ.
Arákùnrin yìí, ó nígbà tí wọ́n mú èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n ṣe fóun, ó nígbà tí wọ́n gbé dé tí wọ́n mú jáde wá, ó níbẹ̀ náà ni dókítà ti sọ fóun wípé òun ní àrùn kan lára tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin òun kò lè di ọmọ. Wọ́n nígbà tí ó sọ ọ̀rọ̀ yìí, wọ́n láwọn wò wípé nǹkan ọmọ àwọn ò lè di ọmọ bíi tìbó o, pé àwọn ti bí ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn sì ń ṣe déédéé pẹ̀lú ìyàwó àwọn. Wọ́n nígbà tí dókítà ó ṣàlàyé, wọ́n ní dókítà ṣàlàyé débi wípé láti bí 20 ọdún ó lé 5, òun náà ni àìsàn yìí ti wà lára àwọn. Wọ́n ní àkọ́bí àwọn sì rèé, wọ́n lákọ́bí àwọn ti pé ọmọ ọdún 15. Wọ́n lákọ́bí àwọn ti pé ọmọ ọdún 15. Wọ́n léyìí ló wá ṣe àwọn ní kàyéfì wípé àá, bóò làwọn ó ṣe ní àìsàn láti bí ọdún 25 táwọn sì bí ọmọ tó pé ọdún 15, ìyẹn 15 years, tí àìsàn sì ti wà lára wọn fún 25 years. Ọ̀rọ̀ wá dìkalẹ̀, bàtà jẹ́kun, ọ̀rọ̀ dìkalẹ̀. Arákùnrin yìí, wọ́n ní àwọn sì bi dókítà léèrè wípé ṣé ẹ sì jẹ́rìí sí wípé nǹkan tẹ́ ẹ ṣe yìí òótọ́ ni? Wọ́n ní dókítà fi ń yí àwọn wípé báwọn ò bá gbà wọ́n gbọ́, àwọn tún lè lọ síbòmíì káwọn tún lọ ṣe àyẹ̀wò yìí, káwọn tún lọ ṣe ń bẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló wá ń ṣe àwọn ní kàyéfì wípé àá, láti 25 years ní àìsàn ti wà lára àwọn, táwọn sì ní ọmọ tó jẹ́ ọdún 15. Arákùnrin yìí ní tó, wọ́n ní àwọn fọ̀rọ̀ síkùn bí àgbà, wọ́n láwọn wá ń wòye. Wọ́n ní nígbà tí ara àwọn yá tán débi wípé gbogbo àìsàn tí ń ṣe àwọn, tọ́lọ́run gbàkóso táìsàn àwọn lọ, táwọn padà sílé. Wọ́n ní táwọn padà sílé, wọ́n ní ibẹ̀ ni àwọn ti wá wò wípé tó à ń mẹ́yẹ bọ̀ lápò, kí ni nǹkan táwọn wàá ṣe sí báyìí? Ìrònú yìí náà ní ń bẹ lọ́kàn arákùnrin yìí tí wọ́n fi kàn sí wa, ìyẹn níléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò. Mò ń bọ̀ náà, mo èdè mò ń bọ̀. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá nínú ilé. Mọ́ kí yín ò níléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò náà láwa yìí pẹ̀lẹ́mi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ìyá àbàdàn yín náà ni. Ẹ lè máa gbọ́ wa lórí wẹ́bsáìtì wa www.ibileradio.com. Bẹ́ẹ̀ sì rèé, ẹ lè máa gbọ́ wa lórí TuneIn Radio. Ẹ search fún Ìbílẹ̀ Rédíò ìyẹn lórí TuneIn, ẹ máa gbọ́ wa kètèkètè ń bẹ̀ níléeṣẹ́ wa. Ẹ alùkò ìfẹ́ olúwa, mórí yín, ẹ ṣé o. Wàsíù Olúwa Ọlágbémiga Yusuf, mórí yín. Adéníyì Ṣéhù, wọ́n ní Ṣéhù, Ṣéhù Búbè, mórí yín o. Ẹ ṣeun ṣeun tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ sì ń wò wá.
Pẹ̀lú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta táwọn bí, pé ìyún ò ní wípé ìyàwó àwọn tí lẹ́lòmíì, pé ìyàwó àwọn tún lẹ́lòmíì tó tún bá jáde, tó tún ń tẹ̀lé, yàtọ̀ sí wípé àwọn fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, pé ìyàwó àwọn tún ní ọkùnrin kan níkọ̀kọ̀ tó tún jọ ń fẹ́ra wọn. Wọ́n ní ìyẹn ni èrò àkọ́kọ́ tó sọ sáwọn lọ́kàn. Wọ́n ní kejì, wọ́n láwọn wá wò wípé ṣé káwọn ó bí ìyàwó àwọn ni àbí káwọn mọ́ bí. Wọ́n nítorí pé àwọn wò ó pé táwọn bá bí léèrè wípé ṣé ọ̀rọ̀ náà ò ní jáde síta gbangba tí gbogbo ayé ò fi mọ́ wá wo àwọn wípé àṣé nǹkan báyìí ìní ṣẹlẹ̀ sáwọn. Wọ́n láwọn tún wò wípé táwọn ò bá béèrè, ǹjẹ́ tó bá di jọ́kanjọ́kan ìpè ṣé bàbá tó ní àwọn ọmọ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ọkùnrin míì òun náà ni ìyàwó àwọn bí ọmọ yìí fún, ìpè ṣé tó bá di níjọ́ kan, ṣé bàbá ọmọ ò ní wá béèrè ọmọ rẹ̀, kò ní wá béèrè àwọn ọmọ rẹ̀ pé ibo làwọn fẹ́ fojú sí, kí ni ó jẹ́ èrè àwọn pẹ̀lú gbogbo wàhálà àti làálàá táwọn ti ń ṣe lórí àwọn ọmọ yìí láti lẹ̀ wá. Wọ́n ní ìyẹn tún jẹ́ ìrònú kejì tó tún ṣe àwọn. Wọ́n láwọn wá rò lọ́kàn wípé tó ẹ̀ẹ̀kan náà lọmọkùnrin kú, táwọn bá ní káwọn fi ọ̀rọ̀ yìí sọ́kàn, ó ṣeé ṣe kó tún padà dá àárẹ̀ sáwọn lára, pé àbí káwọn kúkú fẹ̀ kan fọ́ gbogbo ẹ̀ lójú, káwọn ó sọ síta, káwọn ó mọ̀ wípé tó báwọn bá lọ́mọ, báwọn ò bá bímọ, ìyókù kéré, káwọn mọ bá ìrìn àjò àwọn lọ, káwọn ó sì gbà fún Ọlọ́run, àbí káwọn fi iṣó inú ẹ̀ kú, káwọn fi ṣe àmúmọ́ra. Wọ́n léyìí náà ló jẹ́ káwọn kọ ìwé yìí sí olóòtú Ìdílé Aláyọ̀ wípé ká bá wọn nà sí etí àwọn ọmọ Nàìjíríà rere, pé ká bá wọn nà sí etí àwọn ọmọ Nàìjíríà rere pé kí wọ́n gbà wọ́n lámọ̀ràn pé kí ni nǹkan káwọn ó ṣe, kí ni nǹkan kí àwọn ṣe lórí ọ̀rọ̀ yìí, pé ṣé káwọn ó bi ìyàwó àwọn tàbí káwọn ó mọ́ béèrè, kí àwọn ó fi sínú, káwọn náà ó sì gbé sára. Ẹ dákun ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa tẹ́ sì ń wò wá nínú ilé, níbikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ti ń gbọ́ wa tẹ́ ti ń wò wá, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí, ẹ dákun, kí ni àmọ̀ràn tẹ́yin lè gba ọmọkùnrin yìí pé kó ṣe? Kí ni àmọ̀ràn tí ẹ lè gba arákùnrin yìí wípé kó ṣe? Ṣé kó sọ fún ìyàwó rẹ̀ ni kó béèrè, àbí kó gbé sára, kó má wulẹ̀ sọ̀rọ̀ jáde, kó gbé sára, àbí kí ni nǹkan tẹ́yin lérò wípé kí arákùnrin yìí kí lè fẹ́ kó ṣe? Láti bá wa dá sí i lórí ètò yìí, àmọ̀ràn tẹ́yin náà bá ní fún arákùnrin yìí, ẹ lè bá wa fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ lè bá wa fi ránṣẹ́ àáká síta. Ẹ sì lè pè wọlé sí ojú òpó wa, ìyẹn 07459353799. Òun náà ni ẹ lè pè sí 07459353799. Òun náà ni ẹ lè pè sí, tàbí kẹ́ pè sí +447459353799. Òun lẹ lè pè wá sí fún ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ìyẹn láti Nàìjíríà ni tàbí láti Europe, +447459353799. Òun náà ni ẹ lè pè sí láti bá wa dá sí ní orí ètò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ gba arákùnrin yìí, tẹ́ fẹ́ gbà wọ́n nímọ̀ràn lórí ọ̀rọ̀ yìí. Ẹ dákun, ojú òpó wa ó wà ní ṣíṣí báyìí láti pè wọlé. Àmọ̀ràn tẹ́yin náà bá ní láti fún arákùnrin yìí, ẹ bá wa pè wọlé láti bá wa dá sí i. Ẹ ṣeun ṣeun ẹ̀yin èèyàn mi nínú ilé, ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa tẹ́ sì ń wò wá lórí ètò níbẹ̀ náà la wà.
Yìí, ẹ dákun, àmọ̀ràn wo lẹ́yìn náà ní fún arákùnrin yìí? Àmọ̀ràn wo lẹ lè gba arákùnrin yìí? Kí ni kí wọ́n ṣe? Ṣé kí wọ́n sọ fún ìyàwó wọn, kí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ni, tàbí kí wọ́n gbé sínú, kí wọ́n mọ̀ sọ jáde? Ẹ dákun, ẹ bá ń dá sí i lórí ètò.
Ní tèmi ni mo sọ, ní tèmi ni mo wí. Ní tèmi ni mo sọ, ní tèmi ni mo wí ó jàre. Báyà bá mọ̀ pọ́nlé tó ń bọ̀wọ̀ fagbà. Ká máa fẹ́ lọ. Báyà bá ń tọ́jú ọkọ tó ń tọ́jú ọmọ tó ń tọ́jú ẹbí tó ń tọ́jú ilé. Ká máa fẹ́ lọ.
À ń retí àmọ̀ràn yín tẹ̀yin náà bá ní fún arákùnrin yìí. Ẹ dákun, kí ni kárákùnrin yìí ó ṣe? Ṣé kó sọ̀rọ̀ yìí fún ìyàwó rẹ̀, àbí kó fẹ̀kan dákẹ́ jẹ́jẹ́, kó mọ̀ sọ nǹkan kan, kó gbé sára, kó mọ̀ tọ́jú àwọn ọmọ yìí, kó mọ̀ tọ́jú wọn lọ bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ lérò pé bó bá ń tọ́jú wọn lọ, ṣé bàbá àwọn tó lọ́mọ yìí, ṣé kò ní wá béèrè ọmọ lọ́jọ́ iwájú? Ẹ dákun, àmọ̀ràn wo lẹni fún arákùnrin yìí?
Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í jà o. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í jà o. Káyà gbọ́ tọkọ, kọ́kọ́ gbọ́ táyà, ṣóun ló pọ̀ ilé.
À ń retí ìpè yín àbí àtẹ̀jíṣẹ́ yín. Àmọ̀ràn wo lẹ́yìn náà ní fún arákùnrin yìí? Kí ni kó ṣe ò lórí ọ̀rọ̀ yìí? Ẹ dákun, kí ni nǹkan tí arákùnrin yìí, kí lẹ lérò pé kí arákùnrin yìí, kí ni kó ṣe? Kí ni kárákùnrin yìí ó ṣe? Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ẹ bá ń dá sí i lórí ètò.
Kọ́ mi ò dákun jọ̀wọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Gbọ́ tèmi. Aya mi má kọ̀ mí o. Má ṣeré, má ṣeré, Má kọ̀ mí o. Má ṣeré, má ṣeré, Má gbọ́ tèmi. Má ṣeré, Má ṣe gbọ́ tẹlẹ́gàn. Má ṣeré, má ṣeré, Aya mi má kọ̀ mí o. Má ṣeré, Bó o bá kọ̀ mí yé. Má ṣeré, Má fún ẹ ní gbogbo mi. Má ṣeré, má ṣeré, Aya mi má kọ̀ mí o. Má ṣeré, má ṣeré, má ṣeré, má ṣeré, Má kọ̀ mí. Má ṣeré, má ṣeré, má ṣeré, Má kọ̀ mí o. Má ṣeré, má ṣeré, má ṣeré, má ṣeré, Aya mi má kọ̀ mí o. Má ṣeré.
Wọ́n nígbà tí dókítà ó
I have 10
ṣàlàyé, wọ́n nígbà tí dókítà ó.
Ohun tí mo bá jẹ ẹyẹ jọ̀rọ̀ àjẹkù ẹyẹ máa gbé lọ. Ó dọ̀dọ̀ wá ìdù ọba àtàlà ọba gbogbo wa. Ó dọ̀dọ̀ wá ìdù ọba àtàlà ọba gbogbo wa. Àlèwí lè ṣe wá ń sọ fẹ́yẹ bó ẹyẹ máa gbé lọ. Àlèwí lè ṣe sọ fẹ́yẹ bó ẹyẹ máa gbé lọ. Ó di òkú orógbó méjì ó di àpáta ẹyẹ máa gbé lọ. Mo fọwọ́ mi sí lọ́gbẹ́ fẹ́ àtàrò ẹyẹ máa gbé lọ. Kó rà jẹ̀jẹ̀ kó wọnú wàhálà ìdè kó má fi kọ́ni olóyè mọ́. Ó ní kó rà jẹ̀jẹ̀ kó wọnú wàhálà ìdè kó má fi kọ́ni olóyè mọ́. Kó má wí pé mo múra, mo Àlàmúwádé adìyẹ kúkúrú kù abiwe kíkọ́ abiwe gàgàrà. Tó bá di ní òwúrọ̀, ẹsẹ̀ mẹ́rin ló fi ń rìn o. Adéyìnmí ká tó bá dọ̀wọ́ ọ̀sán o, ẹsẹ̀ méjì ló fi ń rìn kẹ́ ẹ má gbọ́. Tó bá wà dọ̀wọ́ wálé, ẹsẹ̀ mẹ́ta ló fi ń rìn o, kí ẹ wà ládìyẹ gbogbo ayé kọ́kọ́ o. Adéyìnmí ká mi, Àyìndé owó ọlọ́ládé mi, ẹ̀sìn kò ṣàlàyé fún wa bàbá Àmúdá. Àkùkọ bàbá mi tí mò ń sọ ò tó ń fẹsẹ̀ mẹ́rin lọ́jọ́ òwúrọ̀ kẹwàá gbọ́ òun. Ìyẹn ní bàtà dáyé táwọn fọwọ́ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ ra omi. Kékeré tàmá ń bẹ́lẹ́wé o. Àyìndé tó bá dọ̀wọ́ sọ o.
Ẹ ṣeun ṣeun, Yétúndé Olúwadára sí mi, Olúwàjọmí lójú, mo rí yín o. Alhaji LK Yusuf, Alhaji Chief LK Yusuf Babagunwa, happy new year, ẹ̀kú ọjọ́ mẹ́ta bàbá mi, àpàlàjà ọdún ayọ̀ onímọ̀gùn jẹ́, mo rí yín, mo rọwọ́ yín bẹ́ẹ̀ o. Lórí ètò níbẹ̀ náà la wà yìí nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò, lórí ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀, pẹ̀lú àṣà àtìṣe ilẹ̀ Yorùbá. Níbẹ̀ náà la wà yìí, abala Ìdílé Aláyọ̀, níbẹ̀ náà la wà yìí lórí ètò, níbi tẹ́ ẹ ti ń gbọ́ wá, níbi tó ti ń dún tó ń dùn tí gbọ́ngbọ́n tó tún kàn sí i lórí ètò níbẹ̀ náà la wà yìí. Ẹ dákun, ẹ bá ń dá sí i ní abala yìí. Kí ni kárákùnrin yìí ó ṣe o? Ẹ dákun, kí ni kárákùnrin yìí, kí ni kó ṣe? Kí ni kárákùnrin yìí ó ṣe? Àmọ̀ràn wo òun náà ni ẹ lè gba arákùnrin yìí? Àmọ̀ràn wo náà lẹ lè gbà wọ́n lórí ètò yìí fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn yìí? Àmọ̀ràn wo òun náà lẹ lè gbà wọ́n lórí ètò? Ẹ ṣeun bàbá mi Rẹ̀mí Ọlájídé, mo rí yín, mo rọ́wọ́ yín. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa tẹ̀sí ń wò wá, ìyẹn ní orí ètò. Adégbìtẹ́ Èlúsanmí, mo rí yín o. Ẹ ṣeun ṣeun ìyá mi tẹ̀ ń gbọ́ wa tẹ̀sí ń wò wá lórí ètò níbẹ̀ náà la wà yìí, níbi tí a ti ń dábí ẹ̀dùn tà tí ń rọ̀ bí òwe. Ẹ ṣeun ṣeun. Àmọ̀ràn wo òun náà ni ẹ lè fún arákùnrin yìí? Àmọ̀ràn wo òun lẹ lè fún arákùnrin yìí? Kí ni kó ṣe? Kí ni ìgbésẹ̀ tí ó gbé? Ẹ dákun, ẹ bá ń dá sí i lórí ètò.
Ó bá wọn ìyàwó àsìkò alẹ́ ìgbẹ́gẹ́. Àtúnyẹ ìlú olórí gbogbo tó bá máa dúdú kó tún máa tán. Black and beauty ọmọ tó pawó tó bá máa pupa kóríwó kóso. Àmọ́ lọ́wọ́ bí òkúrò àmọ́ bí ọjọ́. Yellow and pretty sọ̀sọ̀ bí owó olójú àrédè olójú àbò tó fi ìbọkọ̀ lọ́rùn nínú ìlú.
Bẹ́ẹ̀ bá wojú aago yín báyìí, aago 9:30 náà ló kù ṣẹ́jú kan lórí ètò. Kí làmọ̀ràn tẹ́ ẹ lè fún arákùnrin yìí ẹ láàárín ìṣẹ́jú díẹ̀ ta ní lórí ètò ká tó máa dágbére?
Nínú mọ́nì nínú ọ̀la àtúbọ̀tán ọba tó dáa. Ọba ìyá lọ́wọ́ pẹ̀lú ọ̀hún ọba tó láyé. Tí a bá ìdánwò ọ̀tá bá jáde láyé. Bàbá náà àtàyè náà.
Ẹ dákun, ẹ bá wọn share fídíò yìí, ẹ share, ẹ invite àwọn ọ̀rẹ́ yín lórí ètò.
Ayéṣọlá bá ìlú padà ibi jẹ́ jẹ́jẹ́ máa pọ̀jù sáwọn lọ́wọ́ òjàre. Òwúrọ̀ la máa wà ọ́. Bọ̀bá wa ó sún wọn o. Kálẹ̀ wa ó tó ká máa ṣe lẹ́yìn o. Òwúrọ̀ la máa wà ó sún wọn o. Kálẹ̀ wa ó sún wọn o. Ká máa ṣe.
Ṣe tẹ́ gbọ́